Ẹni jẹ́ fẹ́ parẹ́, wọ́n fẹ́ kó bá yín ni. Ẹlẹ́mìí àdá kí ni mo wí? Wàláì, ẹ kí gbogbo ayé ó gbé gbé, kí gbogbo ayé ó gbé, kẹ́ ẹ má ṣe sàárà níjọ́ tó kù bá kú. Wàláì, wọ́n fẹ́ kó bá yín ni. Só ń gbé. Anabi sallallahu alaihi wasallam, ẹni ọba ní tíra tí òróró ra tíra tó pọ̀ kọ́lọ́wọ́ bustado lè wá yìí sí náà. Anabi ní níjọ́ tó kù bá kú báyìí, ó ní máa mi ń ṣe in asadu wàlá lè máa yí tì mí lẹ́yìn látọ̀lẹ̀ awọ́lẹ̀ fìlẹ̀ kọ́búrì.
La ilaha illallah.
Kò sí kankan tó burú fòkù láyé bí òru àkọ́kọ́ tí ó lò nù sàré.
Yóò kọ́ lóru sáré.
Anabi ní ẹ ṣe sàrà fún o, ó lè kí bẹ́ẹ̀ ó lè bá ṣe kíni. Ọwá ní wàyí lámútẹ̀ gidi ọpọ́sibù kọ́mọ lóòkù ọmọ ní kankan, ó sì mọ́lẹ̀ ní tí ó sànú ẹ̀. Ọwá ní fọ́sọ̀lì raka àtẹ̀yìn, kọ́ wá kí raka 2, kò tí ì dánu dúró. Ọwá ní fọ́jì al sàwábà hàlàhà, wá sọ pé ládàtọ̀ ọ̀bà rí mbẹ́ ọmọ bá.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Àgùdé ìwòye nínú àwọn ọ̀rọ̀ tí àfáà yìí máa ń sọ tí èsì nínú àkọọ́lẹ̀ tírà mùsùlùmí àbí kí mi má fẹsẹ̀ múlẹ̀ nínú ilé yìí. Báyìí nísìnyí, nínú tẹ́ni yìí sọ yìí báyìí nísìnyí, ẹ̀dá kò fojú wò náà. Ǹjẹ́ ní Islam, ǹjẹ́ a lè pé akírun àfẹ́ kí ládàá rẹ̀ lọ bókù? Àwọn ọmọ afẹ́ ìsìn kankan tó sọ ọdún kan báyìí ìpè ládàá rẹ̀ fẹsẹ̀ múlẹ̀. Torí pé ní ìpìlẹ̀ ní pé ní a kì í ṣe ìbáàdà káníkọ́lọ̀ bókù àfàwọn kọ̀ọ̀kan tí Islam mẹ́rin rẹ̀ wá, bíi sàrà, bíi hajj, bíi àwẹ̀. Ṣètàbádẹ̀ wo kíkí lọ́lọ́run pa mùsùlùmí láṣẹ kó ṣe fókù rẹ̀? Àdúrà, wa qul rabbi irhamhuma kama rabbayani saghira. Wà àwọn tó ìfún tí ẹ bá sọ bí yẹn náà, Ọlọ́run ní walladhina ja'u min ba'dihim yaquluna rabbana ighfir lana wa li ikhwanina alladhina sabaquna bil iman. Ìbẹ̀rẹ̀ náà bá ń sọ alẹ́ ṣàdúrà fókù. Ẹlẹ́kẹ̀dí mẹ́, ànábì náà sì sọ nú ọ̀rọ̀ rẹ̀ bí ká ṣe sàárà fókù, sadaqatu járíà yìí máa bókù. Ó ti yé báyìí nísìn. So bẹ̀rù nǹkan tẹ́ nílò kó tì báyìí, tó pé inú tíra báyìí lọ́wọ́ tíra, àwọn tíra tó fẹsẹ̀ múlẹ̀ ni, àwọn tíra tí èso ibi táàdì ti ń bọ̀ wá ni. Bẹ́ẹ̀ tá bá wá dá a padà, á rí i pé nínú àkọọ́lẹ̀ àwọn ṣíà ló wà. Irọ́ sì ni hadith náà, kò fẹsẹ̀ múlẹ̀. Ànábì ọ̀sọ̀ ọdún nǹkan bẹ́ẹ̀. Kódà àwọn tó ṣàlékún rẹ̀ pé tíyẹn bá ṣe tán, wọ́n tún sọ ọdún nǹkan tíyẹn máa kà lórí àwọn náfìlà ni. Wọ́n á rí pé tíyẹn bá ṣe tán o, ìpè ní lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, Ọlọ́run gbé 1000 màláíkà dìde síbi sàárè rẹ̀. Gbogbo màláíkà kọ̀ọ̀kan báyìí, wọ́n gbé aṣọ àti ẹ̀ṣọ́ tí wọ́n gbé lọ́wọ́, wọ́n á bá fẹ́ sàárè rẹ̀, kò ní fún títí tálíkà mú èdè. Ẹni tó náà bá wá kírun tó ní pé kí ládàá rẹ̀ máa bókú nì, òun náà tún wá gbarú nǹkan bẹ́ẹ̀. Búrú àwọn nǹkan wọ̀nyí, ọ̀rọ̀ ṣíà ni, ọ̀rọ̀ tí ò fẹsẹ̀ múlẹ̀ ni. Ànábì ọ̀sọ̀rú nǹkan bẹ́ẹ̀. Wá gbọ́ o, àtúntàn sọ nìkan ò pé sàárò ò ní bókú. Sàárọ̀ kan ní pé ọjọ́ pàtó báyìí mo fẹ́ ṣe ọgbọ́n tó lọ́wọ́ ọkọ̀ rabbi irhamhuma kama rabbayani saghira. Ọlọ́run ò kọjọ́ báyìí ní ọ́fíìsì. Ṣàdúrà fókù rẹ̀, ṣe sàárà kọlọ́run jẹ́ kí sàárà ọmọ bá wọn. Olùṣe hajj, olùṣe umrah, kò sábúrú ju eléyìí bẹ̀ká wá ní pé yànnà fìlà kan kò sẹ́ẹ̀rì. Kọ́dà ń parí Kùránì gan àfáà ṣe tìráfù lé lórí léyìí tó ní agbára gan pẹ̀lú. So ká má fàágùn jù. Irú tánibí táfà yìí ká báyìí nísìn, ànábì ọ̀sọ́ o, irọ́ gidigidi gbáà ni. So bó ṣe mọ́nu, Ọlọ́run kó bá kí àwọn òkú wa, kó sáwa náà wa náà. Assalamu alaikum warahmatullah.